Dira o.
Ǹgbọ́n wọn ní kò dira kíkú má bàa pa ẹ́. Ó yá, gbọ́ ohun tí orin Dáfídì orí 44 ẹsẹ̀ 1 sọ. Ó ní, "Olùbùkún ni Olúwa àpáta mi, ẹni tó kọ́ ọwọ́ mi ní ogun àti ìka mi ní ìjà." Wò ó, jagunjagun ni ẹ́ o nínú ọmọ ogun Ọlọ́run olùgbàlà wa. Torí ẹ̀ ló fi sọ nínú ìwé orin Dáfídì orí 51 ẹsẹ̀ 20 wípé, "Ìwọ ni òòlù mi, ohun èlò ogun. Èmi ó fi ọ́ fọ́ àwọn orílẹ̀-èdè túútúú, èmi ó sì fi ọ́ pa àwọn ìjọba run." Wàá gbọ́, ṣé ẹni tá a fẹ́ rán lọ sójú ogun ò ní dira?
Má dira.
Ó fẹ́ dira àbí?
Ikú pa.
Àbó mọ̀pógun láyé ni. Ó yá, gbọ́n tí ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 10 sọ. Ó ní, "Lákòótán ará mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀." Wò ó, ohun tí wàá fi dira rèé o. Ẹsẹ̀ 11 ló wà. Ó ní, "Ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kó lè kọjú ìjà sí àrékérekè èṣù." Wàá gbọ́ Kọ́ríńtì kejì orí 10 ẹsẹ̀ 4. Ó ní, "Nítorí ohun ìjà wa kì í ṣe ti ara, ṣùgbọ́n ó ní agbára nínú Ọlọ́run láti wó ibi gíga palẹ̀." Ṣùgbọ́n wàá gbọ́ ò, ó wá kìlọ̀ fún wa irú ọ̀tá tá à ń bá jà lẹ́sẹ̀ 12. Ó ní, "Nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ni àwa ń bá jìjàkadì, ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí àti àwọn ènìyàn búburú lójú ọ̀run. Nítorí náà, ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kí ó lè dúró tiiri sí ọjọ́ ibi. Nígbà tí ẹ̀yin bá sì ti ṣe ohun gbogbo tán, kí ẹ sì dúró." Ó sọ ọ́ ní ẹsẹ̀ 14. Ó ní, "Ẹ dúró nítorí náà, lẹ́yìn tẹ́ ẹ ti fi àmùrè òtítọ́ di ẹ̀gbẹ́ yín, tí ẹ sì ti di igbá àyà òdodo nì mọ́ra."
Má dira o.
Ó jẹ́ dira nílé ayé yìí.
Ikú pa.
Kíkú ọ̀rọ̀ ọ̀pá ọ̀dànù. Owó tí mo ní ni mo yá o. Ronú sílẹ̀ yìí.
Keyadosh Kalamba. And this is your response to the enemy. Hey, hey!